Mo kí gbogbo ilé o. Mo kí wa pé a kú ojúmọ́ tó mọ́ wa lénìí. Bákan náà mo kí wa pé a kú iṣẹ́, a sì kú òpin ọ̀sẹ̀. Elédùmarè ọba mi Aláwùrábí yóò máa mú gbogbo wa tẹ̀síwájú. Ìwé mímọ́ títí ọ̀rọ̀ Ọlọ́run tí àwa ẹlẹ́sìn onígbàgbọ́ ó sọ fún wa pé ẹ fi ọpẹ́ fún Ọlọ́run nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ó ní ẹ fi ọpẹ́ fún Ọlọ́run àwọn ọlọ́run nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Fún òun nìkan tó ń ṣiṣẹ́ ìyanu ńlá nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ó wá tẹ̀síwájú, ó ní fún ẹni tí ó fi ọgbọ́n dá ọ̀run nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ó tún wá sọ̀rọ̀, ó tún tẹ̀síwájú. Ó ní fún àwọn tí ẹni tí pé òun nìkan náà ni ọba àwọn ọba, òun ló kọlu àwọn Fáráò àti ọmọ ogun rẹ̀. Àbẹ́ẹ̀rí nǹkan bẹ̀, nítorí tí àánú rẹ̀ dúró láé. Ó ní nínú ohun gbogbo ká máa dúpẹ́. Mo kí wa pé a kú ojúmọ́ ìní, a sì dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba tó pa wá, tó tún wá jí wa, tó ní ká tún wà láyé, ká tún wà láàyè. Kì í ṣe ọgbọ́n orí wa, bẹ́ẹ̀ ni kì í ṣe mímọ̀ ṣe wa, iná la fi wà láyè. Agbára wa kọ́, bí kò ṣe pé agbára Elédùmarè. Ǹjẹ́ gbogbo oúnjẹ tí èmi àti rẹ̀ ń jẹ, omi tí èmi àti rẹ̀ ń mu, ìjẹ́ ọgbọ́n orí wa ni, ìjẹ́ agbára wa ni, bí kò ṣe pé agbára Ọlọ́run? Ìdí nìyí tó fi sọ fún wa pé ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin olólùfẹ́ bàbá mi olóyè Sunday Ìgbòho Òòṣà owó bàbá Dámì, mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìdarapọ̀ bí ẹ ṣe ń darapọ̀ mọ́ ètò ti àárọ̀ yìí láti iléeṣẹ́ Koiki Media. Mo kí yín púpọ̀. A rí i pé ó tó ọjọ́ 3 láti ìgbà tí a ti lọ síbi ayẹyẹ ìsìnkẹyìn èyí tí a ṣe fún mọ̀mọ́ ilẹ̀ Yorùbá tó jẹ́ mọ̀mọ́ gbogbo wa náà láti gbóhùn mi kẹ́yìn. Lónìí tí a bá wo ìgbà tí a ti ṣe ìnáwó yìí, òní ló pé ọjọ́ kẹjọ. Níwòyí ọjọ́ kẹjọ ní ìjẹjọ, gbogbo wa ń bẹ níbi ọ̀sìnsìn ìnáwó láti ọjọ́ Àlàmísì tí ó ti bẹ̀rẹ̀ títí fi di ọjọ́ òní. A mú ọkàn ọpẹ́ wá sí ọ̀dọ̀ Ọlọ́run. A mú ọkàn ọpẹ́ wá sí fún ọ̀dọ̀ gbogbo àwa ọ̀tọ̀kùlú, àwa ènìyàn, àwọn olólùfẹ́ Mọ́jàsọ́lá, owó baba Dámì, Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fílàní. Kóìkí Media wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé pátápátá lónìí. Ẹ rí i pé gbogbo ọjọ́ iná la ti ń dúpẹ́ bọ̀. Ẹnu ọpẹ́ ẹnìkọ̀ọ̀kan wa kò sì ní kan lágbára Èdùmàrè. Pàápàá jùlọ bàbá wa olóyè Mọ́jàsọ́lá, wọ́n ní báwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Òkè Ògùn pátápátá porogodo fún àtìlẹ́yìn tí a ṣe pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ ní nǹkan bẹ̀. Wọ́n yìí ń dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá, gbogbo àwọn ọmọ kóòtù òjìrè, a dúpẹ́ lọ́wọ́ wa fún àtìlẹ́yìn tá a fún wọn tí ìnáwó náà tó fi lọ ní ìrọwọ́ ìrọsẹ̀. Èrò ọ̀tá ni pé kó mọ̀ bá ṣeé ṣe, kó mọ̀ bá wáyé. Oríṣiríṣi ìmọ̀ràn, oríṣiríṣi ọgbọ́n náà ni wọ́n dà. Ṣùgbọ́n ọba mi òkè tó ju gbogbo wa lọ, onírọ̀ oní lórí òótọ́, lórí òdodo náà ni ọmọ Adéyẹmọ. Báwo lẹ́yìn kan wá ṣe fẹ́ gbìmọ̀ràn láti gbé ṣubú? Kò sí orí ọ̀fẹ́ fún yín, kò sí àǹfààní fún yín. Ẹ mọ̀ pé Sátánì èṣù ẹni ẹ̀kọ́ ni, ó lágbára ni, bẹ́ẹ̀ ni kò ní gbàlà. Ó gbìyànjú agbára rẹ̀, ṣùgbọ́n agbára Ọlọ́run jù wọ́n lọ. Ètò náà lọ ní ọwọ́ ìrọsẹ̀ ní ọjọ́ Àlàmísì. Mú kí gbogbo àwa tí a jáde tá a fi lé wálẹ̀, tá a fi ọ̀nà wálẹ̀, tá a gbọ̀nà Ṣakí wá, ní pé Ṣakí náà ni mọ̀mọ́ wà, ó yẹ ká mójú wa débẹ̀, ká jọ lọ gbé mọ̀mọ́. Mú kí wa àwa tá a lè wá. Bákan náà mú kí àwa tí a ò lóore ọ̀fẹ́ àti wá sílùú Ṣakí láti wá gbé mọ̀mọ́ lọ sílùú Ìgbòho, ṣùgbọ́n ẹ̀mí wa àti owó wa tí a fi ń ra dátà fi ń bá wa lọ lórí ètò náà kìí. Bákan náà mo tún kí gbogbo àwa olólùfẹ́ nídàkejì náà tí kò wá ta wò pé kí ni Mọ́jàsọ́lá ń jà fún, àbí kí ni ń pariwo lé lórí. Asán asán ni iná ní ń pariwo lórí, nítorí kó lè bá a jẹ ni, torí kó lè bá a lówó lọ́wọ́ ni, torí kó lè bá a di ẹni ipò ńlá ni. Bẹ́ẹ̀ Mọ́jàsọ́lá ò sì wá gbogbo eléyìí, ó ti ní tẹ́lẹ̀ kó tó di pé ó gbé ìgbésẹ̀ pé ẹ ká jà fún àwọn ìran wa tó ń bọ̀. Mo kí gbogbo yín náà pé ẹ kú ìfẹ́ tẹ̀yìn náà ní sí Mọ́jàsọ́lá owó bàbá Dámì. Wọ́n ní kí n bá wọn kí gbogbo ẹ̀yin èèyàn pátápátá porogodo, pàápàá jùlọ àwọn ọmọ Ṣakí, olúùlú Ṣakí, kábíyèsí ọba wa Ọ̀kẹ̀rẹ̀ tìlú Ṣakí, àwọn bàbá bàbá, wọ́n ní báwọn kí gbogbo ọmọ kóòtù òjíire pé a kú ìnáwó, àsìkò àsẹ̀yìndè, gbogbo wa ọmọ rere, ọmọ alálùbáríkà yóò gbẹ̀yìn gbogbo wa o. Wọ́n nítorí pé èrò ta ni pé ìlú Ṣakí bá a ṣe ń yọ ọgbọ́ bẹ́ẹ̀ náà ni à ń yọ ọgbọ́ ni wọ́n ń yọ ọsọ, bẹ́ẹ̀ náà là á ṣe ń gbọ́ lórí afẹ́fẹ́, là ń gbọ́ níkọ̀rọ̀ pé ìsìnkú màmá ọmọ Yorùbá tó jẹ́ ìyá tó bí bàbá wa olóyè, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìlú Ṣakí náà ni wàhálà ó ti bẹ̀rẹ̀ tí ó fi wá dogun, tí ó fi dọ̀tẹ̀, tí ó fi di yánpọnyánrin. Ṣùgbọ́n Ọlọ́run ní irọ́ ní ń jẹ́ bẹ́ẹ̀, kò papọ̀ mọ́ra wọn. Ìsìnkú ìnáwó bàbá wa kò papọ̀ mọ́ ìjìjàǹgbara tí à ń jà. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, ẹ má jẹ́ ká kún in papọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ṣe kíni, Ọlọ́run jù wọ́n lọ, ó gbé wa borí. Wọ́n ní báwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ọ̀tọ̀ǹkùlú ọmọ Yorùbá, ọmọ tọ̀ǹtọ̀ǹkùlú tó jẹ́ ọmọ kóòtù òjíire pé bá a ṣe fi ọmọlúàbí ṣe ìrìn àjò wa yìí, ó dára púpọ̀, tí Ọlọ́run sì tún tì wá lẹ́yìn.
Inú wọn dùn, wọ́n ní báwọn dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin èèyàn wa níbikíbi tí oníkálukú wa bá wà. Ẹ rí i pé mo sọ fún wa pé Kóìkì yóò balẹ̀ gẹ̀gẹ̀ sílùú Ṣakí ní àìpẹ́ láì jìnnà nígbà tí ìnáwó náà ń bọ̀. Wọ́n tún rán mi sí bàbá wa Kóìkì wípé kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ wọn pé iléeṣẹ́ yín kò ní bàjẹ́, iléeṣẹ́ yín kò ní jóná o. Wọ́n ní iwájú iwájú iná ẹ̀lẹ́ máa lọ, torí pé òkè òkè náà ni ẹ mú ru sí, òkè òkè lẹ́ máa lọ, ẹ ò ní wálẹ̀ lágbára Èdùmàrè. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ̀ ń wò mí, tẹ̀ ń gbọ́ mi, mo fẹ́ kẹ́ ẹ bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ yìí lágbọ́yé nípa ìkíni yìí. Àwọn nǹkan tí mi lérò iná ẹ̀ ló padà ń ṣẹlẹ̀ lẹ́yìn tí a ṣe ìnáwó tán. Ẹlòmíà pè mí wípé àṣé bí ìrìn àjò yìí bí ó ṣe lọ rèé, wọn ò lérò rẹ̀. Mo kí bàbá wa Azeez Afeez, mo kí yín wípé ẹ ti ń darapọ̀ mọ́ wa, mo kí yín púpọ̀. Bàbá wa Ọláìdé Tóyìn Àlàbí, mo kí yín o. Ọládélé Olúrántí, mo kí yín. Agboola Stephen, mo kí yín o, mo kí yín. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀. Mo kí bàbá wa Adélékè, wọ́n ní kí n bá wọn kí gbogbo ẹ. Bàbá wa Adélékè yìí tí wọ́n jẹ́ ọmọ Adébáyọ̀, àwọn náà wà ní diaspora ńbẹ̀, wọ́n sì jẹ́ ọmọ bíbí ìlú Ṣakí níbí. Bàbá ní kí n bá wọn kí gbogbo wa pátápátá fún ìfẹ́ tí a ní sí ilẹ̀ káàárọ̀ òjíire, nítorí pé àwọn ètò náà ó lọ ní ìrọwọ́ ìrọsẹ̀. Bàbá ní kí n bá wọn kí yín o, ní pé gbogbo wa ní ẹ̀la ó gbẹ̀yìn arúgbó wa o. Wọ́n ní iwájú iwájú iná ni gbogbo wọn máa lọ. Èròǹgbà wa lórí pé ká lè gba òmìnira tí gbogbo wa ń jà fún lọ́tùn lósì, wọ́n ní lágbára Elédùmarè ọba tó dá ayé àti ọ̀run, láìpẹ́ láì jìnnà yóò tẹ̀ wá lọ́wọ́ tí gbogbo wọn sì wà nínú ìgbádùn ní rẹpẹtẹ. Ta ló ní bóun kí yín tí mo tún rí lójú ẹ̀rọ mi nígbà tí wọ́n ń pè mí? Akọ̀wé tó jẹ́ sẹ́kítírì gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, Sulaiman Ọlámilẹ́kan, wọ́n ní kí n bá wọn kí gbogbo ajìjàǹgbara pátápátá, gbogbo àwa ajìjàǹgbara lọ́kùnrin àti lóbìnrin, ń pé kí n bá wọn kí gbogbo wa pátápátá, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nítorí pé gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ náà la jáde tán. Wọ́n ní kí n bá wọn kí gbogbo àwa ti Ogun State àti Lagos State ní Kwara State ní Ondo State ní, wọ́n ní kí n bá wọn kí gbogbo wa pé a kú ìnáwó náà, torí pé ó lọ ní ìrọwọ́ ìrọsẹ̀. Bàbá mi alága ọdẹ tó jẹ́ àgbà fún gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, Ṣọlá, Comrade Ṣọlá Ọlálérè, wọ́n ní kí n bá wọn kí gbogbo ilé o. Wọ́n ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n jẹ́ warriors pátápátá, kí n bá wọn kí gbogbo wọn, àwa tí a jẹ́ ọmọ ogun tí a dúró tán. A ó rí i pé gbogbo àwọn ọmọ ogun náà la dúró tán. A ó rí i pé gbogbo wọn la rí tí wọ́n sì dúró wámúwámú, tí wọ́n sì ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ, tí wọn ò jẹ́ kí nǹkan kan kó ṣe kíni kó mẹ́hẹ̀. Mo gbọ́ àwọn fọ́nrán kan nígbà tí mò ń wo àwọn àwòrán kan tí mò ń gbọ́ lọ́tùn lósì pé ǹjẹ́ a jẹ́ mọ̀ pé nígbà tá a wà ní ìlú Ìgbòho ń bẹ̀, oríṣiríṣi àwọn tí àwọn èṣù ti kó jọ, ọ̀gá wọn tó ti kó wọn jọ, ó ti pín wọn káàkiri. Ṣùgbọ́n Ọlọ́run ṣe kíni, Ọlọ́run pa wọ́n lẹ́nu mọ́ pé níbi tẹ́ ẹ wà níbẹ̀ náà ní kẹ́ ẹ dúró sí. Tẹ́ ẹ bá fẹ́ ṣègbé gẹ́gẹ́ bí àwọn ọmọ ogun Fáráò bí wọ́n ṣe ṣègbé sínú òkun pupa ní ọjọ́ wọn ni, ẹ rí i pé àwọn ọmọ ogun Fáráò wọ́n ṣe kíni, wọ́n ṣègbé sínú òkun pupa ni. Ọlọ́run wá ní tó gbogbo ẹ̀yin ọmọ ogun Fáráò Tẹ́ ẹ wá dìde sí olóyè Sunday Ìgbòho Òòṣà ó bàbá Dámì, tẹni kò ní ṣeéṣe láti jẹ́ kó lè sìnkú ìyá ẹ̀. Ọlọ́run ní mo jù yín lọ, èmi mo dá yín, èmi mo mọ̀ bẹ́ẹ̀ ṣe wáyè, èmi mo mọ̀ bẹ́ẹ̀ ṣe padà, ṣùgbọ́n agbára náà ò sí lọ́wọ́ yín, ọwọ́ mi lágbára náà wà. Ọlọ́run mi wá ṣe kínni? Ó wá pa wọ́n lẹ́nu mọ́, ó pa wọ́n mọ́, ó ní ẹ dákẹ́ wẹ́mú níbi tẹ́ ẹ wà ńbẹ̀ ni kó kẹ́ ẹ jẹrà sí gbogbo ìrònú yín, ọgbọ́n inú yín tí ẹ ti ń gbé, tí ẹ ti ń pètèpèrò ẹ ní àkókò ìsìnkẹyìn fún mọ̀mọ́ ilẹ̀ Yorùbá tẹ̀yìn wá fẹ́ dàrú, ọyẹ ẹ parẹ́ síbi tẹ́ ẹ wà ń bẹ̀ ń ẹ pamọ́ síbẹ̀. Ńgbà bá ṣe gbogbo ohun gbogbo tán, ẹ á mọ̀ yọ yín jáde, ẹ mọ̀ farahàn síta. Àbẹ́ rí pé Ọlọ́run tó di ẹ tó yẹ ká dúpẹ́ fún ni, ẹ tó yẹ ká fi ọpẹ́ fún ní gbogbo ìgbà, ní òrèkóòrè, ní wákàtí, ní ìṣẹ́jú ló yẹ ká máa dúpẹ́ lórí ìrìn àjò yìí, nítorí pé Ọlọ́run bá wa ṣe kí ni, ó pa ọ̀tá lẹ́nu mọ́. Nígbà tí mò ń tẹ̀síwájú nínú àwọn tí wọ́n ní kí n bá wọn kí gbogbo àwọn ọmọ kóòtù òjíire, níbẹ̀ ni bàbá wa olóyè Tolúlàṣẹ Ògúntósìn tí gbogbo wa mọ̀ sí bàbá olùwárí álífábẹ́ẹ̀tì Odùduwà, èyí tí à ń pè ní Àyíbájì Ogbè. Bàbá wa Tolúlàṣẹ àti gbogbo àwọn akẹgbẹ́ wọn, wọ́n ní kí n bá wọn kí gbogbo ọmọ kóòtù òjíire, pàápàá jùlọ wọ́n ní kí n bá wọn kí iléeṣẹ́ Koiki Media, wọ́n ní kí n bá wọn kí olóyè, wọ́n ní kí n bá wọn kí gbogbo wa pátápátá pé a kú àṣẹ̀yìndé mọ̀mọ́, a sì kú ìnáwó nára, ọmọ rere náà ni yóò gbẹ̀yìn tiwa náà. Ǹjẹ́ ẹ jẹ́ kí n sáré sọ kékeré kan nínú ọ̀rọ̀ bàbá wa yìí? A ó rí i pé bí a ṣe ń jìjàǹgbara yìí làwọn náà ń jìjàǹgbara lágbọ̀n ọ̀dọ́ tiwọn níbẹ̀. Agbọ̀n táwọn náà ń jìjàǹgbara sí yìí, bó ti yé mi mọ́ tí mo ṣe fẹ́ sọ, mo fẹ́ kẹ́ ẹ bá mi fi òye gbé ọ̀rọ̀ yìí. Agbọ̀n tí wọ́n ń jìjàǹgbara sí yìí, táwọn gbé ìjàǹgbara tiwọn yìí lágbọ̀n álífábẹ́ẹ̀tì wa, èyí tí wọ́n gbà táwọn òyìnbó ayé ìjọ́hun tí wọ́n gbà kúrò lọ́wọ́ àwọn bàbá bàbá ńlá wa. Inú mi dùn pé wọ́n ṣe ìwádìí tó fi ìdí rẹ̀ múlẹ̀ pé àmọ́ sọ nígbà pé dìsín náà pé adìẹ kọ̀wé òyìnbó kàátì èyí tó wà ní òkè Ìdànrè ń bẹ̀, láì mọ̀ pé adìẹ kọ̀wé òyìnbó kàátì tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, òun gangan ni álífábẹ́ẹ̀tì tí ó yẹ kí àwọn ọmọ kóòtù òjíire ká mọ fi kọ ọ̀rọ̀ sílẹ̀. Ṣùgbọ́n ńgbà tí wọ́n dé, tí wọ́n rí i pé ìran Yorùbá ó mọ̀ fẹ́ lọ mọ́ wa lọ́wọ́, tí ìran Yorùbá fi lè lọ, tó bá fi lè gòkè àgbà, ó fi hàn pé lẹ́yìn Yorùbá náà làwọn máa wà. Wọ́n bá di pàǹpá, wọ́n dọ́gbọ́n, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n fi ṣe kínni, wọ́n fi gba nǹkan yìí kò lọ́wọ́ àwọn bàbá àwọn ń gbà yẹn. Bàbá yìí, bàbá olóyè Tolúlàṣẹ Ògúntósìn yìí, òun ni adẹ́dá aṣẹ̀dá Elédùmarè ló mọ̀ fi álífábẹ́ẹ̀tì yìí rán padà sí gbogbo àwọn ọmọ kóòtù òjíire pé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé adìẹ kọ̀wé òyìnbó kàátì tó wà lára òkè tí a ò tí ì mọ̀ bá a ṣe fẹ́ pè é, a bá ṣe pè é rèé, eléyìí ni a, eléyìí ni bá, eléyìí ni b, eléyìí ni d. A bàbá yìí náà ni Elédùmarè wá fi rán òun wá ń ṣiṣẹ́ ìhun lágbọ́n bí tóun wà ń pé bá a bá tiẹ̀ gba òmìnira náà tán, ǹjẹ́ ṣé álífábẹ́ẹ̀tì àwọn òyìnbó tí wọ́n yí padà fún wa, tí wọ́n sọ di èdè Yorùbá fún wa yìí, tí wọ́n sọ di álífábẹ́ẹ̀tì Yorùbá fún wa yìí, tí bàbá wa Samuel Ajayi Crowther tí wọ́n bá wa gbé kalẹ̀ yìí, tóun náà látúmọ̀ lò, tá a bá tún wá ń lo eléyìí, ó fi hàn pé a ò tí ì kú lábẹ́ àwọn aráabí. Ṣé ẹ rí i pé mo sọ fún wa lẹ́ẹ̀kan níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé ìwé mímọ́ Ọlọ́run ó ní ẹ fi ọpẹ́ fún Ọlọ́run nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
Elédùmarè wá fẹ́ kí àwọn ọmọ kóòtù òjíire ká lè bọ́ pátápátá kúrò nínú ìgbèkùn àwọn amúnisìn. Ó wá ní álífábẹ́ẹ̀tì yìí, òun ni tiyín òun, òun náà ní ẹ̀ sì mọ́ lò ní àgbáyé. Mo fẹ́ kí gbogbo wa kájọ lọ gbọ́ álífábẹ́ẹ̀tì yẹn. Bóyá àwa tá a bá sì gbọ́ tẹ́lẹ̀, ẹ jẹ́ ká kàn sí ìkànnì bàbá wa Olóyè Tolúlàṣẹ, ó wà lórí YouTube. Tá a bá ti lọ táìpù fún Àyíbájí Ògbè alphabet, a ó ti rí i, yóò gbé wá fún wa. Alphabet yìí nìkan ló ń sọ̀rọ̀ ní gbogbo àgbáyé, òun nìkan ló ń sọ̀rọ̀ ní gbogbo àgbáyé. Tá a bá lọ wò ó, tí a bá kọ́ nípa rẹ̀, a ó rí i pé òun nìkan ni ó ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó wá ń sọ, ó ń súre fún gbogbo ọmọ kóòtù òjíire ipe níwọ̀n ọ̀gbà tí a bá ti ń lo alphabet yìí, kò sí ìran kan ní àgbáyé tó lè bá ìran Yorùbá. Àwọn nǹkan wọ̀nyí náà ni àwọn òyìnbó ìgbàanì tí wọ́n ṣe kíni, tí wọ́n gbà kúrò lọ́wọ́ àwọn baba ńlá wa pé tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní lo alphabet yìí, àwọn kinní yìí wọ́n lọ́ mọ́ wa lọ́wọ́. Ṣé àwọn China, ṣé wọn ò ní alphabet tiwọn ni? Wọ́n ní, wọ́n sì ń lò ó. Wọ́n lò ó ló fi di pé wọ́n fi gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀. Gbogbo ohun tá a fi ń sọ̀rọ̀ lónìí, tá a fi ń gbóhùn ara wa, àwọn òwú ni wọ́n ń ṣe é fún wa, táwa ń kówó tiwa tá a fi ń rà lọ́wọ́ wọn, bí báwọn China náà ni. Nítorí pé alifábẹ́ẹ̀tì tiwọn tí wọ́n jókòó tì, ó ń ṣe kíni, ó ń so èso rere fún wọn. Bàbá mi yìí ló wá wò sùnsùn, wọ́n ní àwọn olóore ọ̀fẹ́ àti wà, ṣùgbọ́n kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ Olóyè Sunday Adéníyì ọmọ Adéyẹmọ Òòṣà owó bàbá Dámì wípé iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe, lágbára Elédùmarè, Elédùmarè ọba mi òkè yóò gbé wọn délẹ̀ ìlérí. Gbogbo wa lápapọ̀, pàápàá jùlọ gbogbo àwa ọ̀tọ̀ǹkùlú abiyamọ tòótọ́, àwa tí a ò fẹ́ kọ́ mọ́ bọ́ lẹ́yìn, tí a gbárùkù ti olóyè. Bàbá ní bá wọn dúpẹ́ lọ́wọ́ yín, kí n bá wọn kí yín pé ọmọ rere ni ó gbẹ̀yìn gbogbo wa láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ n sáré lọ sínú àdúrà kékeré kan tí bàbá kan fi ránṣẹ́ sí mi pé wọ́n ní báwọn kí gbogbo ilé, àmọ́ kí wọ́n tó kí gbogbo ilé, wọ́n kọ́kọ́ ṣe àdúrà kan. Àdúrà yẹn wọ́n wáyà nínú ohun Ifá, nínú ohun Ifá wọn ti yá, nínú ohun Ifá wọn ti yá. Ẹ pé báwo ni Ifá yẹn ṣe sọ̀rọ̀? Ó ní mo sáré títí, mo sáré tuntun, mo rìn títí, mo dé pẹ̀kun àwọn àjẹ́. Ó wá ní mo rokoroko, mo bá lágbára mẹ́ta pààlà. Wọ́n ní ẹnìkan kì í bá lágbára mẹ́ta pààlà kí wọ́n jẹ́ kó rójú sáyé tiẹ̀. Ẹ̀yin bàbá mi, mo ṣèbá yín o. Ọ̀rúnmìlà ní tó bá ṣe pé ìṣe tèmi ni, ọwọ́ tí nǹkan kò bá gbé ara ẹ̀ ní fílù kì í fi lo lóko. Ǹjẹ́ ẹ wo nǹkan? Ǹjẹ́ ọ̀rọ̀ wa ò tọ́pẹ́? Ǹjẹ́ ọ̀rọ̀ wa ò tọ́pẹ́? Ọwọ́ tí nǹkan bá gbé ara ẹ̀ ní fílù kì í fi lo lóko. Ọwọ́ tẹ̀síwájú, ó ní ọwọ́ tí o só àjẹ́, ẹlẹ́bọ̀lóògùn, olóògùn, oníkúránì ibi ni, onísàmù ibi ni, aláwo ibi ni, tó bá gbé lórí gbogbo àwọn ọmọ kóòtù òjíire tá à ń jìjàǹgbara pé ká lè bọ́ lóko ẹrú, ó ní ọwọ́ náà wọ́n mọ̀ fi lu ara wọn ni, wọn ò ní fi lu ẹnikẹ́ni nínú wa. Ó ní ó wá tẹ̀síwájú, ó ní bọ́rọ́bọ́rọ́ lọ̀rọ̀ ń bọ́, ó ní látòní lọ, àwa ti bọ́ kúrò lọ́wọ́ oṣó, àti bọ́ kúrò lọ́wọ́ àjẹ́, àti bọ́ kúrò lọ́wọ́ abínú ẹni, àti bọ́ kúrò lọ́wọ́ àwọn òṣìkà tí wọ́n gbèrò pé ilẹ̀ Yorùbá kó wà lóko ẹrú títí láéláé ni, nítorí àtijẹ títí wọn tí wọ́n á fẹ́ mọ da ọmọlàkejì, tí wọ́n fẹ́ mọ bà wá jẹ́, tí wọ́n fẹ́ mọ báyé wa jẹ́, tí wọ́n fẹ́ mọ tà wá fún àwọn ẹranko èṣù. Mo kí yín, ẹ káàbọ̀ bàbá mi Símónì Adébísí, mo kí yín púpọ̀ bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ètò. Bẹ́ẹ̀ mo kí ìyá mi Daniel Bímpé Dọ́kàsì Abíọ́lá, mo kí yín. Ó ní bọ́rọ́bọ́rọ́ lọ̀bọ̀ ń bọ́, èmi àti yín, àtẹ̀yìn bàbá, àtẹ̀yìn ìyá, àtẹ̀yìn ẹ̀gbọ́n, àtẹ̀yìn àbúrò.
àtẹ̀yìn tá a jọ jẹ́gbẹ́, gbogbo wa la ó máa bọ́ kù lọ́wọ́ wọn. Èròǹgbà kò sí mọ́ wa lórí. Ó wá tẹ̀síwájú, ó lanu kótó, ó sọ̀rọ̀ kótó, ó ní ẹ̀là kì í wáyà ìmọ̀là. Ó ní àwa ti là fowó, àwa ó là fọ́lá, àwa ó là fún gbéga. Ìṣerere ọmọ ajé ti wà nígbà tí àwa ń tẹ̀síwájú láti lè jẹ́ kí a bọ́ kù ní oko ẹrú, tí a tún ná owó ara wa, tí à ń gbìyànjú láti lè jẹ́ pé kí àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn kí wọ́n mọ̀ sí gbé sínú oko ẹrú yìí mọ́, káwọn náà mọ̀ bọ́ sínú ẹ̀ mọ́. Ọwọ́ láwa náà àtọkùnrin wa, àtobìnrin wa, àtọmọdé wa, gbogbo wa la ó là fún owó, la ó sì là fọ́lá, a ò ní báráyé fọwọ́ tì í. Ńgbà bàbá yìí ó tún wá parí ẹ̀ tó wá sọ̀rọ̀ parí, ó wá nítorí pé àbámọ̀dá kan kì í dá tiẹ̀ kó mọ̀sẹ̀. Ó ní gbogbo ohun tóun sọ lónìí ó ti dàṣẹ ni, bẹ́ẹ̀ ni gbogbo èrè tí mo sún fún wa lónìí ó ti dàṣẹ, ó ti wọlé àṣẹ. Èyí tó jẹ́ tàwọn ọ̀tá wa ó ti jẹ́ tiwọn. Tó bàbá bá ní báwọn kí gbogbo wa o ní pé a kú iṣẹ́ takuntakun. Ẹ rí i pé tí mo sọ pé ọpẹ́ mo kọ́ mú síwájú, tí a bá wò lẹ́nu ìjẹta sóní, ẹ rí i pé ẹnu wa sí kí ni ó ti ń gba ọpẹ́, ó ti ń gba ọpẹ́ tipẹ́, ó tún wá ń peléke sí, ó ń lékè sí, ó ń lékè sí. Ara ohun ọpẹ́ àdúrà tá à ń gbà, tá ò dákẹ́, tá ò sinmi láti ojúmọ́ kan sójúmọ́ kejì. Àdúrà náà ń ṣe kí ni, àdúrà náà ń gbà. Mo wá ń rọ̀ wá lọ́kùnrin àti lóbìnrin wa, ẹ jẹ́ ká túbọ̀ tẹ̀síwájú pẹ̀lú àdúrà náà àti ìgbìyànjú wa. Mo nígbàgbọ́ pé nígbà tí a bá bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú nínú àdúrà tí oníkálukú wa ń ṣe lọ́tùn lósì nínú ilé, nílànà ẹ̀sìn Ìsìláàmù ni, nílànà ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni, nílànà ẹ̀sìn ìbílẹ̀ yìí tó jẹ́ ti àdáyébá wa ni, èyí tí oníkálukú wa bá mọ̀ bá a ṣe ń ṣe bọ̀ láti ilẹ̀ wá látẹ̀yìn wá, ẹ jẹ́ á tún tẹ̀síwájú. Bàbá mi Gbénga, mo kí yín, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú àdúrà yìí. Ẹ rí i pé ẹ̀yin onísùúrù iná ẹ̀ ní Ọlọ́run wà. Ẹ jẹ́ ká wo ogun tí gbogbo wa tá a jọ fèsì, tá a jọ kojú, pàápàá jùlọ bàbá wa Mọ́jàsọ́lá Òòṣà. Akọni, ọkùnrin ńlá, ọkùnrin ogun. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Dáfídì òun ni bàbá? Dáfídì ni bàbá. Sùúrù pọ̀. Nígbà tí àwọn Fáráò tí wọ́n bẹ̀rẹ̀ tiwọn náà, ẹ mọ́ gbàgbé pé Gòláyàtì náà òun náà gbé tiẹ̀ dìde. Ṣùgbọ́n bí Gòláyàtì ṣe lágbára tó, tó lọ́mọ ogun tó, pẹ̀lú gbogbo agbára rẹ̀, pẹ̀lú ọmọ ogun rẹ̀, pẹ̀lú irin ogun tó kí ẹ̀ tó pé aṣọ irin ni náà ló ń gbé wọ̀. Ẹ wo ohun tí Dáfídì tí Elédùmarè tó wá lò fún ẹni tó ẹwẹ́ni tí Dáfídì tí Ọlọ́run lò, ó wá lo Dáfídì pé ọyá àwọn ni kó lọ kojú ẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé nínú ìtàn yẹn, àwọn tó jẹ́ ọ̀tá Dáfídì tí wọ́n ò gba Dáfídì gbọ́, tí wọ́n wò pé wọ́n já wọn ara yìí ló kojú Gòláyàtì, ọkùnrin gàgàrà gàgàrà yìí, àwọn tó jù ọ́ lọ wọ́n kojú ẹ̀ tì. Dáfídì mọ̀ ṣe kíni, ó mọ̀ ṣe bí Elédùmarè mọ̀ ṣe ní kó ṣe ṣe. Agbára Elédùmarè wọ Dáfídì bó ṣe wọ bàbá wa olóyè Mọ́jàsọ́lá, owó bàbá Ádámì. Ṣùgbọ́n ẹni tó bá lójú inú náà ló lè mọ̀. Àìlójú inú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ló fà á tí wọ́n fi ń sọ kàntankàntan, tí wọ́n fi ń sọ wóróworó nítorí àtẹnujẹ wọ̀bì àwọ̀nbílíkì onífun òkété. Ẹ̀yin èèyàn mi nínú ilé tẹ̀ ń gbọ́ mi.
Iléeṣẹ́ Kóìkì ní kí n tún kí yín pé ẹ kú ìnáwó, ẹ kú ìnára. Ẹ̀yin náà wò ó, ẹ jẹ́ kí n sọ kékeré kan nínú ìnáwó tà ń ná. Ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ètò yìí, ǹjẹ́ lọ́fẹ̀ẹ́ lẹ fi ń gbọ́ bí? Mi bẹ́ẹ̀ mú nínú tí Ọlọ́run fún yín pé irọ́ o, mo bọ́ lọ̀nà ń bẹ̀ láti fi lè jẹ́ kí ìtẹ̀síwájú, ìgbéga kó lè dé bá ìran ọmọ káàárọ̀ òjíire ni. Ẹ wá mówó tó yẹ ká ẹ fi jẹun pẹ̀lú bí Nàìjíríà ṣe le tó yìí, ẹ tún lọ́ọ́ fi ra káàdì sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín ní pé àníṣe gbogbo ohun tí bá ń lọ abọ̀lọ̀ mọ́ ọ gbọ́, a sì bọ̀lọ̀ mọ́rú ìgbésẹ̀ tá a bọ̀lọ̀ gbé. Níbẹ̀ làwọn kan bá ń ṣe kíni làwọn wà ní pé bámúbámú mo yóò, àwọn ọmọ bí ebi ń pa ọmọ ẹnì kọ̀ọ̀kan. Ṣé bí eléyìí la wá fẹ́ kú sí? Ọlọ́run wá ta bàbá wa Mọ́jàsọ́lá, ó wá ta nídìí kan pé ọ̀yá lọ kó àwọn ọmọ ìyá rẹ, wọ́n ní Mósè. Mo tún ti padà sórí ọ̀rọ̀ Mósè nù ú, wípé wọ́n ní Mósè tó kó wọn kúrò ní oko ẹrú. Kìí ṣe pé Mósè nìkan iná ni Ọlọ́run sọ pé kó lọ kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú. Ó tún yẹ àwọn àsọmọgbè, àwọn ẹni tí ó kún lọ́wọ́, ó yẹ̀ wọ́n tì í. Bẹ́ẹ̀ náà ló ṣe ṣe àwa ọmọ káàárọ̀ òjíire, àwa tí à ń tẹ̀lé bàbá wa Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, nítorí pé àwa náà la jẹ́ ìkúnwọ́ rẹ̀. Bàbá jẹ́ ìkúnwọ́ bàbá wa Mọ́jàsọ́lá, agbára wọn nìkan ò lè gbé. Bí ìrìn àjò Mósè ṣe rí nù. Ibẹ̀ làwọn ọ̀tá wa ti dìde pé irọ́ o, kò ní ṣeé ṣe lágbára Elédùmarè, lọ́ba tó ní ọjọ́ òní, ọba tó ní kóòrùn ó yẹ, tó pàṣẹ fún òòrùn tó òòrùn fi ń yọ níbi tó ti ń yọ, ọba tó pàṣẹ fún òòrùn tó níbi tó kó lọ wọ̀ sí, ibẹ̀ náà ni kó lọ wọ̀, ọba tó wá pàṣẹ fún òkúta tó ní ìwọ òkúta yìí, ibi tó jókòó sí náà ló jókòó sí yẹn, ò ní sídìí kúrò níbẹ̀. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéènìyàn tó ní ti Mọ́jàsọ́lá báwo nílẹ̀ káàárọ̀ òjíire, bí iná ṣe ń gbaṣọ lára ewúrẹ́, bẹ́ẹ̀ ni gbogbo wọn sì mọ jóná lójú ayé ẹ̀mí wọn. Gbogbo ọ̀tá wa, gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá, gbogbo ọ̀tá ọmọ káàárọ̀ òjíire, nítorí pé ẹ̀yin náà lẹ sọ, ẹ fọ̀rọ̀ wérọ̀ lẹ sọ pé inú abímọkú kan kì í dùn, inú àwọn ọ̀tá wo ò ní dùn, àwọn ọ̀tá wo ò ní jèrè. Ẹ̀yin lẹ́ẹ̀ tún sọ̀rọ̀ pótó ẹni pé òfò lomi ẹ̀fọ́ ṣe. Bá a bá gbé ẹ̀fọ́ tá a rò fọ́ tán, tá a já ẹ̀fọ́ tá a gbé kaná tá a bọ̀ tán, á wá wa ẹ̀fọ́ kò ń bẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé omi ẹ̀fọ́ tá a wà kúrò ń bẹ̀ yẹn, báwo la ṣe ń ṣe? Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, á domi ẹ̀fọ́ nù ni. Gbogbo àwọn tó ní tí Mọ́jàsọ́lá báwo, wọ́n á ṣòfò dànù. Bàbá mi Adéwálé Ìfẹ́wálé, mo kí yín, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Kóìkì wọ́n ní báwọn kí yín o. Gbogbo àwa tá a jẹ́ Àgbẹ̀kọ̀yà, wọ́n ní kí yín, tá a jáde tá a dìde. Àwa Àmọ̀tẹ́kùn tá a jáde tá a dìde, tá a lọ síbi ìsìn kẹyìn, ìsìn dágbére fún mọ̀mọ́ ilẹ̀ Yorùbá, wọ́n ní kí gbogbo yín. Pàápàá jùlọ wọ́n ní kí n bá wọn kí gbogbo àwọn ọdẹ tó jẹ́ àwọn ọdẹ ìbílẹ̀. Wọ́n tún wá yànnàná rẹ̀ pé àwọn ọdẹ Òkè Ògùn lápapọ̀ àtàwọn tó wá ní ìletò mìíràn tá a wá láti stéètì kọ̀ọ̀kan, tá a darapọ̀ mọ́ gbogbo àwọn ọdẹ Òkè Ògùn àti tìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, tí a fara wa jì láti lè mọ́ jẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀. Wọ́n ní kí n kí yín pé Ògún ò ní fẹ̀jẹ̀ wa wẹ̀ o. Lákàáyé òsùnmọ́lẹ̀ olómi ńlẹ̀ fẹ̀jẹ̀ wẹ̀ kò ní fẹ̀jẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa wẹ̀. Wọ́n tún wá sọ pé ńjọ́ tí ebi bá ń pa ọ̀nà, èmi àti yín a ò ní jọ rìn lójú ọ̀nà lọ́jọ́ náà.
Bàbá mi Mọ́jàsọ́lá Kóìkí Median, ẹ mọ́ bínú, wọ́n ní kí n bá wọn kí sẹ́kítírì wa nípínlẹ̀ Ọ̀yọ́ lẹ́ẹ̀kan sí i fún ìṣẹ̀lẹ̀ ráńpẹ́ tó ṣẹlẹ̀, nítorí pé Sátánì ó gbógun pé òun bọ̀lọ̀ rí nǹkan kan tóun ó fi kíni tóun ó fi ṣe ètùtù fún ara òun tí è ṣàwà àbí fún àkóbá fún ilẹ̀ káàárọ̀ òjíire tí à ń jà fún. Ṣùgbọ́n Ọlọ́run ṣe kíni, Ọlọ́run gbàgbára lọ́wọ́ Sátánì. Wọ́n ní báwọn kí Sulaiman Ọlámilẹ́kan tó jẹ́ General Secretary ìpínlẹ̀ Ọ̀yọ́ fún gbogbo àwọn jìjàngbara pé a kú àkóyọ tí Ọlọ́run kó wa yọ nínú ewu tó ṣẹlẹ̀ kọjá lọ, tí ò bà orúkọ wa jẹ́, tí ò sì bà orúkọ bàbá wa jẹ́. A dúpẹ́ fún Ọlọ́run. Mo wá fẹ́ gbà wá nímọ̀ràn. Àkókò náà ti ń tó láti mú ètò náà wá sí mẹ́nu dúró. Gbogbo ìletò tí oníkálukú wa bá wà, a ó rí i pé a ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn bàbá wa, àwọn ọba wa, àwọn orí adé wa. Gbogbo wa la ti ń gbọ́ lóríṣiríṣi bí oníkálukú wọn ṣe sọ̀rọ̀ níkọ̀ọ̀kan èjèèjì. Ìmọ̀ràn tí mo wá fẹ́ fún wa ni pé ẹ má jẹ́ kí á rẹ̀wẹ̀sì. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ báyìí ní agbọn tí oníkálukú wa bá wà. Ẹ jẹ́ ká túbọ̀ mọ́ múra, ká túbọ̀ mọ́ múra, ká mọ́ dira wa. Bí ọ̀rọ̀ ọ̀gá wa kan tó ní mọ́ dira o, mọ́ dira. Àsìkò náà ti tó, ó ti dé báyìí, ó ti dé, ó ti dé. Bó o ṣe ń dira fún ara rẹ, tó ń dira fún ọmọ rẹ, bó o ń dira fún ìyàwó rẹ, mọ́ rántí àwọn ọmọ kó o sì mọ́ rántí ìyàwó. Bẹ́ẹ̀ ni, mo sọ pé nítorí pé wọ́n jẹ́ warrior, ìwọ nìkan náà ló mọ̀ dira fúnra rẹ o. Sọ mọ̀ pé àwọn ẹranko èṣù yìí wọn ò bá wa fi ṣeré o. Bí wọ́n ṣe wà nínú igbó, bẹ́ẹ̀ náà ni wọ́n wà nínú ìlú. Ìwọ náà dira rẹ, dira fọ́mọ rẹ, dira fáya rẹ, dira fẹ́gbọ́n rẹ, dira fúnya rẹ. Elédùmarè á kún gbogbo wa lọ́wọ́. Kùránì lọ́mọ ni tó fi dira, tètè lọ́ọ́ pẹtẹlẹmọ́. Bíbélì lọ́mọ ni, sáàmù tó wà ńbẹ̀ pọ̀. Sáàmù tó wà ńbẹ̀ pọ̀ ló bá mọ̀ tó lè fi dira. Wọn náà tẹpẹlẹ mọ́. Tó tọ̀dọ̀ àwọn bàbá wa èyí tá a dáyé bá kó tó di Kùránì àti Bíbélì dé náà ló bá mọ̀ ń pa ẹ̀. Mọ́ gọ́ra rẹ o, mọ́ gọ́ra rẹ. Adúgbò gbogbo wa fún ìfarabalẹ̀ tí a ní sí ilẹ̀ káàárọ̀ òjíire, pàápàá jùlọ fún ìkíni àti ìdúpẹ́ lórí ìrìn àjò ìsìnkẹyìn fún mọ̀mọ́ ilẹ̀ Yorùbá tó pé ọjọ́ kẹjọ lénìí tí a ti ṣe ìnáwó náà. Lágbára lọ́wọ́ Elédùmarè, mo gbà á ládùúgbà pé ọmọ rere ni ó gbẹ̀yìn arúgbó gbogbo wa. Nígbà tí iṣu ọmọ bá jiná tán, a ò ní fẹnikẹ́ni ṣàwátì nínú wa. Ogun ó jáde kò wọlé kò ní dé bá èmi àti yín. Láṣẹ Èdùmàrè. Mo débí, mo dúró ná. Kóìkí wọ́n tún ní kí yín lẹ́ẹ̀kan sí i pé ẹ kú ìfẹ́, ẹ kú ìfẹ́, ẹ kú ìfẹ́, ìfẹ́ ni ìfẹ́ ara wa tí a ní. Wọ́n wá ní lágbára Elédùmarè, ìfẹ́ náà kò ní bàjẹ́, kò sì ní dàwó. Tó Ẹ jẹ́ sáré mú eléyìí wá sétí ìgbọ́ wa fún gbogbo àwa tí a jẹ́ àgbẹ̀. Àwa tá a jẹ́ àgbẹ̀, àwọn ọmọ wa tí wọ́n wà ní àgbẹ̀, àwa tí a jẹ́ àgbẹ̀, mo fẹ́ rọ̀ wá, mo fẹ́ bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ á bá àwọn ọmọ wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí a ti mọ̀ bí àsìkò yìí ṣe rí pé hey, Nàìjíríà, Nàìjíríà náà ni Nàìjíríà, kìí ṣe Nàìjíríà, Nàìjíríà. Ojoojúmọ́ ni ìyà ń ṣẹlẹ̀ Nàìjíríà. Àbẹ́ rí nǹkan bẹ̀. Ìjojúmọ́ kan mọ́ kán mọ́ gbowó lé nǹkan báyìí. Ohun tẹ́ ẹ bá rà lánàá, tẹ́ ẹ rà ní ₦200, ńgbà tó bá di lónìí tẹ́ ẹ bá débẹ̀, wọ́n á sọ fún yín pé ó ti di ₦400. Ẹ dákun, sẹ́nu gbádùn la wà ní àbí nínú ìyà? Ẹ rí eléyìí náà ni àwọn bàbá wa rí tí wọ́n fi ní ẹ jẹ́ ká jáde kúò lóko ẹrú yìí. Tá a bá jáde kúò lóko ẹrú, a lè rọ́nà lọ, a ó kẹ̀ mọ́ yí nínú ìyà náà ni. Ṣùgbọ́n a ò fẹ́ ká yí nínú ìyà mọ́. Bẹ́ẹ̀ làwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn náà káwọn náà mọ́jà wọ́n mọ̀ jí nínú ìyà yìí mọ́. Òun làwọn kan ní kò sọ̀rọ̀ ńbẹ̀. Tó gbogbo àwa àgbẹ̀, ẹ jẹ́ á kìlọ̀ fáwọn ọmọ wa o, àwa tá a dáko, tá a gbin kajú. Ẹ jẹ́ á kìlọ̀ fáwọn ọmọ kí wọ́n yé dénú oko kajú oníkajú o. Hey, nǹkan ń ṣẹlẹ̀ nílé ayé. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ nínú oko, nínú oko kajú. Ẹni tí ń gan mọ́bẹ̀, ẹni tó ṣàkájú tán, tó ṣàkájú oníkajú, ó ti kó sínú àpò, ó fẹ́ gbé lórí kọ́mọ̀ lọ. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ibẹ̀ lọ́gẹ̀ pa sí o? Ọpẹ́lọpẹ́ ẹ̀bẹ̀. Àbí èyí tẹ́jọ́ ti sájẹ tí ò lè yè mọ́? Àbẹ́yìí tó kàn ń ṣàkájú lọ tí ò tiẹ̀ lè kúrò ní ìdí kájú mọ́. Ẹ mọ̀ wípé lákòókò tá a wà yìí, kájúmọ̀ ti lówó lórí. Àbẹ̀rí nǹkan. Ìdí nìyí o tí àwọn àgbẹ̀ náà táwọn náà fi ń dọ́gbọ́n sí nǹkan wọn pé ǹjẹ́ mo lè ṣe wàhálà kí n wá ṣe wàhálà mi kalẹ̀ kó wá kó àti kéré rẹ̀ kẹ́ni ẹlẹ́ni wá bá mi kó o. Bó bá kọ̀ rẹ bẹ́ẹ̀, ẹ wá sọ fún mi pé kò ságbára ńlẹ̀ Yorùbá. Àwọn òpònú, àwọn ayéradà kan wọ́n ní ò ságbára ńlẹ̀ Yorùbá mọ́. Níbo làwọn agbára yìí ti ń wá? Ẹ wò ó, ọ̀rọ̀ tí èdè bẹ̀ mo pè wá ṣàkíyèsí ni. À ń mú ètò wá lórí ẹ̀, tá ó fìdí rẹ̀ múlẹ̀, tẹ́ ó sì rí i. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí, ẹ máa rí i lágbára Elédùmarè. Iléeṣẹ́ Kóyìkí Media yìí náà ni ìbẹ̀lẹ̀ ó ti bá a pàdé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, ẹ ṣé púpọ̀ fún ìfẹ́ tí a ní sí.